Ayẹyẹ 20 ọdún Olókìkí FM rédíò tiwantiwa tó kalẹ̀ sí àdúgbò Àyètẹ́jú, ẹsẹ̀ ò máa gbèrò lọ́jọ́ ọjọ́ yìí. Bí èèyàn bá gẹṣin nínú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Olókìkí FM, kò mà ní ìkọsẹ̀ lọ́jọ́ ọjọ́ náà. Ẹ má jẹ́ nítorí àwùjáre kí tó tán lẹ́nu, ẹ máa bá mi bọ̀ ní ṣísẹ̀ ń tẹ̀lé bí ayẹyẹ náà ṣe lọ ní gẹ́lẹ́. Àwọn kábíyèsí ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ wà níkàlẹ̀, aṣojú àjọ HAAC nípìnlẹ̀ Wèmí àti Plateau, arábìnrin Therese Iseki, àwọn náà pẹ̀lú kó ṣàìwà ní ìkàlẹ̀. Ọ̀gá àgbà tó ń darí àjọ FERCAB, aṣojú ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò Àjáwẹ̀rẹ̀, pẹ̀lú olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Ìmọ́lẹ̀ ti ìlú Ìsàkété àtàwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà níbi ayẹyẹ yìí. Ẹ tẹ̀lé mi kálọ láti máa gbọ́ ọ̀rọ̀ àwọn àpilẹ̀sọ àtònírú àwọn ètò tó wáyé lọ́jọ́ ọjọ́ náà.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti mú lásìkò tí iléeṣẹ́ náà bẹ̀rẹ̀ títí di ọjọ́ ìní, ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run sì dá ẹ̀mí àwọn kan sí tí a sì jọ ń ṣe ayẹyẹ 20 ọdún náà lónìí. Kọ́lọ́run bá wa tẹ̀lẹ̀ fún àwọn tó ti ṣíwájú lọ. Lẹ́yìn náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ oníbàáṣepọ̀ iléeṣẹ́ rádíò Olókìkí tí wọ́n ń dúró tì wá lọ́sàn-án lóru nínú gbogbo iṣẹ́ wa tá à ń ṣe. Ní pàtàkì, àwọn tí a gbìyànjú láti súnmọ́ láti béèrè ìrànlọ́wọ́ kan àbí ìkejì lọ́wọ́ rẹ̀ lásìkò ìgbà tí à ń múra ayẹyẹ 20 ọdún. Níbẹ̀ la gbà láti dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá wípé òkè òkè lẹ́mú ń ru sí, òkè òkè níṣẹ́ wọn yóò sì máa lọ.
Radio Ìpòbẹ́ àpá lítànwẹ́ lígbà yé wọ́n sáré lọ́tún lósì ọgbọ́n ọmọ ìlú yé ọjẹ́ olífẹ̀ẹ́ lọ́kùnrin obìnrin yẹn sáré lé àsọ iye ọdún náà, nítorí rédíò náà láti ọdún 2003 lé ó ti bẹ̀rẹ̀ ní fún di ọdún 2023 lónìí lẹ́fún sọ 20 ọdún. Ìgbà yé wọn ìjọba ń bu ọwọ́ lùwé fọ̀lé alẹ́ bẹ̀rẹ̀ sí dún aṣọ ìjọ náà síbẹ̀.
Olókìkí
àrà náà dá.
Olókìkí
àrà náà dá.
Láti bí 20 years o, láti bí 20 years o,
náà ti ń dára nípò bẹ́ẹ̀ o.
Olókìkí Rédíò Olókìkí Láti bí 20 years o, láti bí 20 years o,
àrà náà dá. àrà náà dá. náà ti ń dára nípò bẹ́ẹ̀ o.
Bọ́mọdé òkú
àgbà ni ó dá.
Bọ́mọdé òkú
àgbà ni ó dá.
Ọ̀gá mà ní Plateau FM o, ọ̀gá mà ní Plateau FM o.
A ní gbogbo Plateau àwa.
Ọ̀gá mà ní Plateau FM o, ọ̀gá mà ní Plateau FM o.
A ní gbogbo Plateau àwa.
Ìròyìn lóríṣìí Ètò tó jọjú Ìpolówó ọjà
àwa la ní. àwa la ní. àwa la ní.
Ká ṣe kéde Ọ̀gá mà ní Plateau FM o, ọ̀gá mà ní Plateau FM o.
àwa la ní. A ní gbogbo Plateau àwa.
Àkọ́kọ́ ọpẹ́ náà ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yé ó dá ẹ̀mí wá sí, torí àti mújọ́ ọdún yẹn nìsín ó ti ń pé ọdún kan bí ó ti mújọ́ ẹ̀. Ọlọ́run sì kàwáyẹ̀ ká dá ẹ̀mí wá sí títí ẹ̀fúrí ijọ́ náà lónìí, kán rí ijọ́ náà, ijọ́ náà ṣojú wa ní gbogbo àjọ orí kó wọ́gbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ẹ̀ ká tó lè rí ọ̀pọ̀ ọdún. Àwa ṣe yìí náà làtọ́ ṣe 30 ọdún lọ́ọ́ ṣogójì ọdún, a ṣàádọ́ta ọdún, a ṣàádọ́rin ọdún lágbára Ọlọ́run.
SS Money, Mr. Lennon ni Olókìkí ti ń pèdè ara ọjọ́ ti pẹ́, ṣé ká má parọ́, tèwe tàgbà ló ń kan sára. Bó jẹ́ ti ká ṣètò ìròyìn ìpolówó gangan, Plateau FM ẹ̀yin gangan lára bá o. Àwọn tí bí ń ṣeré, àwọn tèmi ń fara ṣiṣẹ́, ọmọdé ọjọ́ òun máa ń dàgbà, mo tẹnu mọ́. Aṣọdúnmọ́dún fọlọ́kìkí, aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù fọlọ́kìkí, aṣoṣùmọ́ṣù o. Ìrètí kàn mí o, ẹ jẹ́ kí n bó ní rejò. Olókìkí ló ń ṣọdún, ẹ jẹ́ kí n bó ní reyọ̀. Ẹ̀ẹ́n ẹ̀yin tèmi, a máa ṣọdún tó ń bọ̀ láyọ̀. Plateau FM kò ní jóná, òkè lẹ́múrú sí o. Etí tó ń gbọ́ kò ní di, ẹnu tó ń sọ̀rọ̀ kò ní ya, àwọn tó ń ṣiṣẹ́ ìgbéga. Happy birthday, Plateau FM.
Rádìó owó náà ń sọ̀kò dájú Olókìkí náà ń sọ kó dájú, àwa ò lè ṣe é ká má ròyìn tọrọ ń fẹ́ wọn kárí ayé. Àdìowó náà ń sọ kó dájú, olókìkí náà ń sọ kó dájú, àwa ò lè ṣe é ká má ròyìn tọrọ ń fẹ́ wọn kárí ayé. Ràdíò wo náà ń sọ kó dájú, olókìkí náà ń sọ kó dájú, àwa ò lè ṣe é ká má ròyìn tọrọ ń fẹ́ wọn kárí ayé. Ràdíò wo náà ń sọ kó dájú, olókìkí náà ń sọ kó dájú, àwa ò lè ṣe é ká má ròyìn tọrọ ń fẹ́ wọn kárí ayé.
Ẹni ọdún bá láyé ó yẹ kó jó o. Ó yẹ kó jó. Ẹni ọdún bá láyé ó yẹ kó yọ̀. Ó yẹ kó yọ̀. Olókìkí ló ń ṣọdún o. Mìrìgìdì mìrìgìdì ọdún yìí dùn jọ yín lọ. Olókìkí Plateau FM rédíò olókìkí 107.3 FM. Ẹ bá wa jó, ẹ bá wa yọ̀, ògbógun ọdún tá ti ń gbóhùn sáfẹ́fẹ́. Plateau FM rédíò olókìkí. Ẹ bá wa jó, ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀, ògbógun ọdún tá ti ń gbóhùn sáfẹ́fẹ́. Success ọjọ́ yẹn rèé bí àná o, tí rédíò lálẹ́ o nípò bẹ́ẹ̀ ọ̀sán lọ tiwa. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló ń jó. Success ọmọradé kan bí níyà 2003 yẹn. Ẹ pé ẹ pé o, ẹ pé kí n gbọ́. Sunset point olókìkí Kórèdé, olókìkí Káyọ̀dé o, gbogbo wa ń dunnú, ire gbogbo ti wọ̀lú. Plateau FM rédíò olókìkí 107.3 FM. Ẹ bá wa jó, ẹ bá wa yọ̀, ògbógun ọdún tá ti ń gbóhùn sáfẹ́fẹ́. Plateau FM rédíò olókìkí. Ẹ bá wa jó, ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀, ògbógun ọdún tá ti ń gbóhùn sáfẹ́fẹ́.
Ẹ̀ka tèmi ni Eleni Dolé yóò gbọ́dọ̀ àwọn sí yàgò ẹ̀ ìwọ̀n ayọ̀ ni ìwọ̀n ayẹyẹ ni, torí àwọn àgbàlagbà ló ní odò kan kì gbàgbé orísun ẹ̀. Nígbà náà à ń kéré láìsọ pé ń bẹ̀, àmọ́ ibi kan náà lẹ́ti pẹlẹbẹ jì ní káfí mọ́ ọ̀lẹ́jẹ lónìí, torí gbà ń bá ń wá bí ó kéré kó kéré, àmọ́ gun lákúlákú ń ṣẹlẹ̀ náà. Àdúpẹ́ ogún ọdún ìyá ṣe lónìí, ìyàlẹ́nu lọ́jẹ́ fòmí, torí ọmọ yóò ní àbí lógún ọdún à ń mọ ibi ó ti lè dàgbà dé. Ìwọ̀n ní lókè lẹ́mọ́ mọ́ rù sí lágbára náà, akọni wálé iléeṣẹ́ náà kò ní jóná.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ̀mí tó rí ọdún mẹ́ta tá a ṣe. A dúpẹ́ fọlọ́run, Ọlọ́run kó tún jẹ́ ká rí rántà kàrántà kárí púpọ̀. Ọdún náà ó dùn, ó dùn gan nítorí ẹ tún pé àwa náà ta àwọn aláìbọ̀ ara a rí inú wa kó tún dùn, inú wa dùn gan lárí pé ẹ fi wá sẹ́yìn ẹ̀ka wa.
Ọdún náà ọdún ọdún ìwò ó dáa gan-an. Bó bá lè ṣeé ṣe kó máa wáyé lọ́dọọdún ẹ́ á sì dáa.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́pọ̀ torí ìwúrí lọ́jẹ́ fóònù láti gbé ohun ìlú ìwà lárugẹ. Gbọ́pọ̀ fún náà kò sọ ní wọ́n fẹ́ ṣe, àwa náà lọ ṣe tẹ́ tiwantiwa ni. Àwa sì ń gbàdúrà fọ̀ ní lágbára Ọlọ́run, olókìkí kò ní bàjẹ́. Iwájú iwájú lolókìkí á máa tẹ̀síwájú, àwọn yóò sì jẹ́ òṣìṣẹ́ níbẹ̀. A kò ní fònìkan ṣàwátì láàrin èyí á máa tẹ̀síwájú, èyí á ṣe títí kan fún lé ọmọ lọ́wọ́. Igba ọdún ọdún kan lájẹ fún ràdíò olókìkí. Ìtẹ̀síwájú là máa bá a, kò ní padà sí títí tí a fúgba tèlé yé tèlé a máa ṣiṣẹ́ gbogbo ní àbàndé ká tó máa fojú rí ewu yé ń lọ. Èyí lè jẹ́ fóònù Ọlọ́run wọ ẹ̀yìn wọlé bẹ́ẹ̀.
Olókìkí ń ṣe ogún ọdún lé ní. Adúpẹ́ lọ́wọ́ ọba Elédùà tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní. Àmọ́ pàtàkì ibẹ̀ ni wípé ó yẹ káwa ọmọ ìlú Ìkòbẹ́ mọ̀ wípé Olókìkí ti kúrò ní ọmọdé, tó sì yẹ wípé ká fọwọ́sowọ́pọ̀, àwọn àgbààgbà ìlú Ìkòbẹ́, àwọn olóyè ìlú Ìkòbẹ́, àwọn èèyàn jàǹkànjàǹkàn ìlú Ìkòbẹ́, ó yẹ kí wọ́n mọ̀ wípé rédíò Olókìkí ti ìlú Ìkòbẹ́ ni, kò kí ń ṣe ti ẹnìkan àbí ti èèyàn méjì.
Ẹyinjú ọmọ Ìgbò tó ń sọ Yorùbá àbí Kásùmù Ìṣọ̀lá àbí Síákà Adéwálé, ọjọ́ kan àwa máa kúrò lólókìkí, ṣùgbọ́n Olókìkí máa wà ní Kòbẹ́. Ó yẹ kí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ dìde láti lè gbé Olókìkí lárugẹ. Láì ṣe bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ wípé a bá máa ṣe ọdún 5 kún, Olókìkí sì tún wà níbi tó wà. Olókìkí nídìí àbójútó yín, ẹ̀yin àgbààgbà ìlú Kòbẹ́. Ẹ dìde kí rédíò yìí kó ba lè jẹ́ rédíò ńlá ní ìlú Kòbẹ́ kọ́, ní département wa àbí ní àgbáyé.
Bóní ọba pẹ́ nọ́nà ọrùn ibi jẹ́ àbá àlejò kan pẹ́ ń wo yẹn, gbogbo iṣẹ́ ló ti ṣe fún ní ẹ̀ kò ṣe wọ́n rọrùn ni àforítì lójú bójá àkọ́bá forítì títí débí àbá adé lónìí akọ̀tọ̀ ní sílíbi gbogbo wa àti fọ́tù kan kò rọrùn, àmọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́ lọ́sí ń ṣe ìwọ̀nba yẹ̀ lè ṣe. Donc òní ó fún hàn sọ́kẹ́lí pẹ́ ń ṣe òní wọ́n ń rí wọ́n ń wò wá olóṣè ní ọmúná ìwà dùn lónìí, iná tiwa náà sì dùn. Ẹ ṣeun.
Gbogbo ihun àti sọ níbi ó jẹ́ ohun ìdùnnú fún ọmọ ìlú, àti pé ọmọ ìlú wọn sì jáde, gbogbo ayọ̀ àti ìdùnnú ní gbogbo wa fún tayọ̀ níbi ká ń jẹun, ká ń ṣe gbogbo ẹ̀. Inú mi dùn pé ọdún náà lọ pa. Ọmọ ìlú wọn ti ń gbọ́ tipẹ́, wọ́n sì mà kálí ràdíò yìí tiwantiwa. Ọmọ ìlú ló gbọ́dọ̀ máa náwó fún un. Wọ́n gbọ́dọ̀ takitiyan kó máa náwó fún ràdíò náà, fún ràdíò náà kó lè máa dàgbà sí i. Òun ni wọ́n sọ àpẹẹrẹ ní fún yẹn sọ níbi ràdíò náà bá dàgbà fúnjọ́ 2, ọ̀pọ̀lọpọ̀ ìhun ní ara ìlú bí ràdíò kò bẹ jíjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìhun lálẹ́ ó wọ́n pé SBA kò paná ni pé ràdíò wọ̀ nẹ̀ bí ràdíò bá ń ṣiṣẹ́ ìyẹn rí sọ ní gbogbo bí ràdíò wọ̀ ìdàgbàsókè ń bá bẹ̀. Òun ni ìgbà rédíò Olókìkí ti dé láàrin 20 ọdún, àbáfẹ́ sí ìdàgbàsókè ó ti bá ìlú Ìkòbẹ́ pẹ̀lú Plateau ọ̀pọ̀ ràdíò wọn yóò wọ̀ ní ibi èní ṣiṣẹ́ lé àfún Plateau fún dàgbà tí Kòbẹ́ ń jọ tí Kòbẹ́ ń dàgbà gbogbo wa nítorí ohun ẹ̀kọ́ àti ohun ìdàgbàsókè yìí wọ́n ń sọ ní múlù dàgbà. Ǹjọ́ ọmọ ìlú kó máa dá sí, wọn kó máa dá sí, wọn kó dá sí, wọn kó dá sí nípa irinṣẹ́, wọn kó dá sí nípa ìrànlọ́wọ́ lóríṣiríṣi, wọn kó dá sí nípa títọ́jú àwọn òṣìṣẹ́ wọn náà, nítorí wọ́n bá tọ́jú wọn ọmọ wọn ọmọ ìṣiṣẹ́ dáadáa.
Irú ìhun báyìí a gbọ́dọ̀ ṣe é nígbésí ayé ònìyàn. 20 ọdún kò ṣogún ijọ́, 20 ijọ́ kò tógún oṣù, 20 oṣù kò sì á ṣe 20 wákàtí, wákàtí kàkà máa hun ọ́ jẹ́. Ọ̀rọ̀ yìí ràdíò sì yàtọ̀ sí ọ̀rọ̀ ọdún erí. Ràdíò sì ń lọ pẹ̀lú ọdún erí ni, torí àwọn kan ní ń darí ràdíò, àwọn kan ló dá ràdíò ńlẹ̀.
Inú mi dùn, ayọ̀ mi kún, torí bó ní bá ń ṣe nǹkan lẹ́yìn ní sùúrù, ó gbọ́dọ̀ ní ọ̀pẹ́rẹ́tì, ó sì gbọ́dọ̀ mọ ní ìrètí pẹ̀lú ẹ̀, pẹ̀lú ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀. Gbogbo ní àbá fẹ́ ṣe lẹ́yìn kó máa fún ìgbàgbọ́, ìrètí, ìfẹ́ àti sùúrù sí. Wọ́n ń ṣàdúrà fún ràdíò Olókìkí lónìí pọ̀lẹ́ igba ọdún ọdún kan. Látọ̀ tẹ̀síwájú náà sọ gbogbo òṣìṣẹ́ ibẹ̀ ọ̀fọ̀ ní wọ́n kọ́ ní ọ̀fẹ́yìntì lẹ́nu iṣẹ́ náà tó iṣẹ́ yóò lè lànìyàn ni. Wọ́n kó sì máa ṣe ìwádìí gbogbo wọ́n fẹ́ ṣe dáadáa, wọ́n kó máa gbé jáde rí Ọlọ́run kan níbi ká sọ̀rọ̀ òní wọ́n fẹ́ dé ọgbà ẹ̀wọ̀n.
Ọlọ́jọ́ ìbí ló ń pè wá o, Olókìkí, a kú oríire, ó pọ́kú ọdún o lórí ilẹ̀ o. Plateau FM, ẹ jẹ́ ká bọ́lọ́kìkí yọ̀.
Ìròyìn tó kún rẹ́rẹ́ àwa ni, ìkéde tó gbámúṣé tiwa ni, ìpolówó ọjà kájẹ́bù bàjẹ́, ìyàtọ̀ ní Olókìkí. Àní ìròyìn tó kún rẹ́rẹ́ àwa ni, ìkéde tó gbámúṣé tiwa ni, ìpolówó ọjà kájẹ́bù bàjẹ́, ìyàtọ̀ ní.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.